Ọlọ́run mi, èmi yìn ọ́.
Ọpẹ́ ló yẹ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé, ọpẹ́ ni fún Olúwa o, ògo ni fún Jésù lókè ọ̀run. Gbogbo ọjọ́ 17 oṣù kẹwàá ló ń sọ̀rọ̀ nípa ẹlẹ́yinjú ẹ̀gẹ́ mi ọ̀wọ́n adúmáadán tó dúdú bíi kóró òṣìn abẹ́rẹ́kẹ́rẹ́ Juliana Rónkẹ́. Kí ọdún eléyìí má ṣe jẹ́ àṣemọ́, ojoojúmọ́ ni ọjọ́ yọ tuntun, kẹ́ ẹ má fi òṣì lògbà níwòye àmọ́dún, kí gbogbo èròǹgbà yín níwájú Olúwa kó wá sí ìmúṣẹ. Àwọn ọmọ da ayọ̀ wọn papọ̀ láti kí olóríire kú ayẹyẹ oríkádún títí ọdún yìí níwòye àmọ́dún, ìgbéga nínú ohun gbogbo. Ọdún eléyìí sojú wa, tẹ̀mí náà yóò tún sojú wa. Lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àṣà Àdáyébá Worldwide làbá yín kẹ́yẹ ayẹyẹ oríkádún títí ọdún yìí, wishing you long life and prosperity. Àṣèyí sàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí lókè èèpẹ̀.
Ọlọ́run mi, èmi yìn ọ́ sẹ́, Ọlọ́run mi, fún àánú rẹ̀ bàbá lórí mi, fún ìfẹ́ rẹ̀ bàbá lórí mi.